Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ré sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sẹ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé
Lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo kí yín nílé, mo kí yín lóko, mo kí yín tàlejò tàlejò, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, mo kí yín o. Mo mọ̀ wípé lágbára Olódùmarè, ọjọ́ ọjọ́ kan ní gbogbo wa náà la máa di àsíá wa mú tí ó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, tí a máa gbé orin náà sókè. Ẹgbẹ́ mi, ẹ wo àsíá bó ti ń fẹ́ lẹ́lẹ́. Yorùbá Nation fẹ́rẹ́ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun. Dòdìmú, dòdìmú, èmi fẹ́rẹ̀ dé bẹ́ẹ̀ níjì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mo kí yín gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, gbogbo yín ni mo kí o. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, ọmọ òkòròkòrò lógun sá, ọmọ àtìpá kirikiri lọ́tẹ̀, ọmọ ojúlógun kàjúbàkà kéjà, ọmọ arógun máa sá, ọmọ arógun máa ṣojo, ọmọ akóyán bọ́tà máa mú kara balẹ̀, ò máa sẹ́ni máa bú kara rúdàn rúdàn rúdàn. Òtọ́pọ̀ Èkìtì tọpọ̀ Àkókò, ọmọ Olùbàkà oyè wù oyè wù oyè wù. Èmi náà tún lọmọ Ògìdán Ògún mọ́gàrà, ọmọ ajaranjẹ bí ológun yíyà yíyà, ọmọ Ògìdán Ògún mọ́gàrà, ọmọ Olùkà ṣe méjì, gbogbo Àkókò ṣe mẹ́ta, ẹkùn ọkọ̀ Àkókò, ọkọ̀ Èkìtì, òtọ́kọ̀ Èkìtì tọkọ̀ Àkókò, wọ́n máa ṣàkókò yìgbó yìgbó, ọmọ Lúkà ó máa gbére o. Yes, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín pátápátá pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní YouTube, tẹ́ ń wò mí ní TikTok, mo gbé fún yín, kò ní bàjẹ́ fún yín, ojú òní tì yín. Mo appreciate yín. My mommy Yẹtí Queen, you are wonderful, you are wonderful. I love you. Thank you so much and I appreciate you. Thank you so much. Thank you, thank you and thank you. Gbogbo ẹ̀yin tèmi, Fúnmilọ́lá Bello, Matthew Gbémilékè, Àṣírí Kọ̀kọ̀ Elédùmarè, God bless you. Evangelist Muyiwa, ọmọ Aláàjì, gbogbo yín pápátá, Topsy Lolo, gbogbo yín ni mo kí. Ẹ kú dédé àsìkò yẹ, kú àdúró tì mí, ẹ kú ìfẹ́ mi. Màámi Ewé Tújà, màámi Bùnmi One, gbogbo yín ni mo kí. Mélòó mo fẹ́ dárúkọ? Ẹ ti fẹ́ràn mi jù. Ọlọ́run má jẹ́ n jọra mi lójú. Ọba tó láyé àtọ̀run, má jẹ́ ń jọra mi lójú. Ìwà ìgbéraga tí màá fi wá wò pé ṣémi náà mo tó yìí, Ọlọ́run má jẹ́ ó bà lé mi o. Ó ní nígbà tí ìgbéraga dé ní ìtìjú dé. Olódùmarè, má jẹ́ jọra mi lójú, má jẹ́ ìgbéraga ó bà lé mi. Ìgbéraga ní síwájú ìparun yìí sì fẹ́ parun. Ọlọ́run ọba, ẹ̀mí ìgbéraga má jẹ́ ó gbé mi wọ̀. Mo bẹ̀ ọ́, Elédùmarè, ọba ọba ṣe yóò wù. Mo bẹ̀, mo bẹ̀. Màámi Bùnmi One, kò ní bàjẹ́ fún yín, kò ní parẹ́ mọ́ yín lágbára Elédùmarè. Ẹ ó máa ń dùn, ó máa ń dùn fún yín ní gbogbo ìgbà ni yóò máa dùn fún yín ni lágbára Ọlọ́run. Gbogbo àdáwọ́lé yín, ire ló máa máa já sí. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi lótìtọ́ àti òdodo, tẹ́ ń contribute in one way or the other lórí program Ọmọlúkà, kò ní bàjẹ́ fún yín. Ẹ ní ṣàṣetì, ẹ ní wọ́wọ́ tì, ẹ ní ráwọn ohun rere lọ́jọ́ ayé yín gbogbo. Àtẹ̀mí náà, kó rí fún mi bí mo ṣe fẹ́ kó rí fún yín, torí gbogbo yín lẹ̀ múnú mi dùn. Bínú yín bá ń dùn, ó di dandan kínú mi ó dùn. Your satisfaction is my treasure, so I appreciate you all. Yes, ká má fi àkókò wa ṣòfò, ká kán lu agbámú ètò, ká jọ mú ètò, ká mú un níbi tó ti yẹ ká mú un. Alákẹ́tù Maruf, God bless you, you are welcome. Àná mo gbé màmá mi kan wá, Yẹtí Queen ni wọ́n ń porúkọ ẹ̀. Yẹtí Queen, Yẹtí Mama tí ò wojú Uche. Wọ́n á sọ̀rọ̀ bó ṣe rí wọn, àwọn ò mọ bí wọ́n ti ń pẹ̀pẹ́ ọ̀rọ̀ àwọn lọmọlúkà jọ. But èmi as a person, mo ní ìwà àgbàlagbà díẹ̀ dání. Ìdí ni wípé tí mo bá gbọ́ ọ̀rọ̀, tí n bá ọ̀rọ̀ yẹn, tí n bá rí wípé ọ̀rọ̀ yìí ó lè da ìlú rú, kò ní jáde lẹ́nu mi. Tí n bá rí pé ọ̀rọ̀ yìí ó lè fa wàhálà láàárín èèyàn méjì, ọ̀rọ̀ yẹn ò ní jáde lẹ́nu mi. Mo ti rí ọ̀rẹ́ méjì, ìkíní fẹjọ́ ẹni yìí sùn mí, ìkejì fẹjọ́ ẹni yìí sùn mí, àwọn méjèèjì jọ fẹjọ́ ara wọn sùn. In tí wọ́n dẹ̀ in tí ẹnì kíní sọ fún mi, ọ̀rọ̀ tó lágbára ni. Mo dọ́dọ̀ ẹnì kejì, mi ò ṣe bẹ́ẹ̀ ni pé mo gbọ́. Ìyẹn náà fi tiẹ̀ sùn mí, kò sọ̀rọ̀ lọ bí títí ẹnì kíní sọ̀rọ̀ lọ́bọ̀ tó mo mọ̀ pé the same thing ni. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn ṣe jẹ́, mo mọ̀ pé tí mo bá sọ yí pé báyìí ni lágbájá sọ, ọ̀rọ̀ yẹn máa máa fẹ̀ lọ ni, á dá wàhálà lẹ̀. Mo wá pẹ̀tù sẹ́nì kìíní lọ́kàn, mo pẹ̀tù sẹ́nì kejì lọ́kàn. Ẹ jẹ́ kàlàáfíà jọba. Kí lẹ̀ ń fìjà ń ṣe? Èrè wo lẹ fẹ́ jẹ nínú kẹ́ máa bára yín jà? Oh God. Àmín. Ọládélé Ọlámilékan, God bless you. So kí ni mo mú jáde ni wípé mo súnmọ́ gbà, mo mọ ohun tó tọ́, mo dẹ̀ mọ ohun tó yẹ. Tí mo bá ń tẹnu mọ́ ọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, Alágbẹ̀dẹ mi tó ń lu irin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde o. Ìyàtọ̀ pọ́nbélé ó wà nínú ìjàngbara tá à ń jà yìí àti ọ̀rọ̀ òṣèlú. Ṣùgbọ́n kíní kan wà tẹ́yìn ọmọ Yorùbá ò understand. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n jàjà mórí bọ́, tí wọ́n já lọ sókè òkun, èyí tó pọ̀ nínú wọn ni wọ́n ń banújẹ́, tí wọ́n ń bọkàn jẹ́, tí wọ́n sọ yìí pé bí ilẹ̀ Yorùbá ṣe rí kì í ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. Meanwhile, adẹ̀pàpàrí lára wọn náà tó travel out of ilẹ̀ Yorùbá, tó lọ sókè òkun, tó sì ń sọ yìí pé bí Yorùbá ṣe rí, ó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ, tó sì ń pariwo wọn Nàìjíríà, tó sì ń pariwo tẹ̀lé olóṣèlú níbi tí wọ́n ṣe dé, wọ́n á tún láwọn contribute owó, wọ́n á wá kó fẹ́nìkan pé ó fẹ́ ṣòṣèlú, wọn ní kó gbà kó fi ra ticket. Those were the people tó jẹ́ pé wọ́n ní ẹbí nílé, wọ́n ní ará, ìyà ń jẹ wọ́n. Àwọn family tí wọ́n fi lẹ̀, some of them cannot afford láti ra a congo of rice. Ìwọ lọ sókè òkun, òṣìṣẹ́ orí bíbẹ́ ṣe rí compared to Nigeria, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o sì ń support olóṣèlú, síbẹ̀síbẹ̀ ò ń pariwo wọn Nàìjíríà. Ó kù wọ́, ó kù ẹ́, ó kù Ọlọ́run. Èmi ò ní ṣépè fún yín torí mi kì í ṣe àwọn aṣáájú kan, mi ò kì í ṣe onítìrí tó jẹ́ pé tẹ́yàn bá ti tẹ̀lé èpè ló máa fún next. Now, ẹ̀yin ọmọ Yorùbá, are we not losing our value? Ǹjẹ́ Yorùbá, ìran Yorùbá, ǹjẹ́ a kì í sọ iyì wa? Ǹjẹ́ a kì í sọnù? Àwọn ọmọ tá à ń bí, kódà àwọn ẹgbẹ́ wa, àwọn tó jù wá lọ, ǹjẹ́ statement yìí pé mo regret pé mo jẹ́ Yorùbá, ǹjẹ́ kò wá à ń rampant? Ǹjẹ́ kò ń common báyìí? Kí ló mú mi sọ̀rọ̀ yìí? Omijé ti bọ́ lójú mi lénìí. Kí ni ìdí tí mo fi sọ ọ̀rọ̀ yẹn jáde? Àná Yẹtí Queen wà lórí program mi, ó ní àwọn ọ̀rọ̀ tó sọ, àwọn ọ̀rọ̀ tí ò bá ikùn gbé, ṣùgbọ́n tó jẹ́ òdodo ọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ ò kì í bá kùn gbé. Àwọn ọ̀rọ̀ tó korò bíi jogbo, tó dẹ̀ jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tó ń ṣara lóore. Àwọn ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ mi. Ẹnì kíní wá pè mí, ó lọ́mọlúkà, ó ní mo regret pé mo jẹ́ Yorùbá. Ó ní tí n bá ń padà bọ̀ wálé ayé, ó lóun ò ní, Ọlọ́run máa ya òun níran Yorùbá mọ́ láyé. Ara mi sún kì í, mo ní kíre. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ pín program yìí o, ẹ pín. Ó ní information tèmi fẹ́ fún yín. Ẹ mọ̀ pé tí n bá ti fẹ́ gbé information jáde, mo máa rọra sọ̀rọ̀ díẹ̀díẹ̀ lẹ́gbẹ̀gbẹ́ ẹ̀. Ìdí ni wípé a gbọ́dọ̀ máa ṣíra wa lórí, ṣíra wa létí, ṣíra wa níyè. Nígbà tẹ́nìyẹn sọ̀rọ̀ tán, ẹni tó tún pè mí lẹ́nìí, tó pè lẹ́nìí, ó ṣeé ṣe kó tún máa wo fídíò yìí, ìyẹn náà tún pè, the same thing ló sọ. Ọlọ́mọlúkà, ó ní fi ọ̀rọ̀ Yorùbá nation lẹ̀. Ó ní òun tóun dúró, ó lóun jẹ́ ẹnìkan tó gbàgbọ́ gidi pé Yorùbá bọ́. Ó ní ṣùgbọ́n ìwà àti ìṣe ọmọ Yorùbá, ó ló fi hàn gedegbe pé Yorùbá ò lè bọ́ nínú ìgbèkùn. Ó ní mi dẹ̀ ní parọ́ fún Ọmọlúkà. Ó ní Yẹtí Queen sọ pé òun regret pé òun jẹ́ Yorùbá lánàá. Ó lóun gan regret ju Yẹtí lọ. Ó lóun regret ju Yẹtí lọ. Bó ṣe sọ̀rọ̀ yẹn, ìbànújẹ́ bo ọkàn mi, because mi lè tàn yín, mo nífẹ̀ẹ́ ìlú, mo nífẹ̀ẹ́ ìran mi kọjá àfẹnusọ. Ah, mo nífẹ̀ẹ́ ìran mi, mo nífẹ̀ẹ́ Yorùbá. Ìbànújẹ́ yẹn fún ọkàn mi. I don't know what to do. Mo gbéra, mo jáde lọ. Mo wá wà láàárín àwọn ọ̀rẹ́ mi kan.
Tá a jọ ń kọ́wọ̀ọ́rìn, àwa jọ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wá jáde. Ẹ mọ̀ pé ọgbọ́n tọ́lọ́run fáwa, mo máa ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ lọ polongo Yorùbá Nation. Kò síbi tó o bá dé tó o ti lè sọ̀rọ̀ pé Yorùbá ló kàn. Ẹ jókòó síbi tẹ́ ẹ ti ń mutí, ẹ jókòó síbi tẹ́ ẹ ti ń ṣeré, ẹ jókòó síbi tẹ́ ẹ ti ń tayò, ẹ jókòó nínú ṣọ́ọ̀ṣì, ẹ jọ máa ṣàwàdà kó tó di pé service bẹ̀rẹ̀, ẹ jọ máa sọ̀rọ̀ dá sílẹ̀, sọ̀rọ̀ Yorùbá, jẹ́ kẹ́ni tí ò gbọ́ sí jẹ́ kó gbọ́. Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ràn ìran yẹn. I love Yorùbá land. Ẹ pín program ìfẹ́ ó níbi tí mò ń lọ. Níbi tá a ti wá ń sọ̀rọ̀ yìí, wọ́n wá sọ̀rọ̀ ọmọ Yorùbá kan nínú Nàìjíríà Army. Máa yẹn wá ń sọ ọ̀rọ̀, ó ní Yorùbá ò dá jàre. Ó ní ìfá tó ti bá ṣe pé òun ò kàn mọ́ tóun lè ṣe ni. Ó lóun á ti ẹni tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò mọ́ra rí o. Eléyìí tó tiẹ̀ wá sọ̀rọ̀ láti tó mi fi bọ́ lójú mi, kì í ṣe kò tiẹ̀ bá wá ṣe Yorùbá Nation. Ó ní Yorùbá wo ní kò gbàgbé Yorùbá, kò síbi tí Yorùbá ń lọ jáde, máa tọ́ra yín jẹ́ Yorùbá yamayama wo. Ó lóun regret pé òun jẹ́ Yorùbá láyé, pé tí ò bá sí pé kò kàn sí tóun lè ṣe, Yorùbá ti sọ pé òun ò sọmọ Yorùbá mọ́. This is a prince in Yorùbá land. Kódà tó ó àì láti jẹ ọba, ẹni tí mò ń sọ yìí, ó fẹ́ gun ọba ìlú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ní Yorùbá wo, kò sọ̀rọ̀ yẹn nípa ti ọ̀rọ̀ oyè tó fẹ́ jẹ, ọ̀rọ̀ pé ṣé Yorùbá ń dìde ìrànwọ́ fúnra wọn tàbí wọn ò kì í ranra wọn lọ́wọ́, òun la sọ débẹ̀. Ọ̀rọ̀ wa lọ sọ́dọ̀ ibi tó ti sọ̀rọ̀ yẹn. Ó ní tógun bá bẹ́ sílẹ̀, ó ní wọ́n á pa last card sí Yorùbá lára. Ó ní Yorùbá ò prepare. Ó ní Yorùbá ò prepare. Ó ní gbogbo àwọn other tribe ló prepare, ó ní Yorùbá ò prepare. Ó ní Yorùbá dẹ̀ rèé, ó ní ṣe ni Yorùbá máa ń jára wọn bọ́ ní gbogbo ọ̀nà. Ó fún mi ní àpẹẹrẹ àwọn mẹ́ta. Ìkan wà lámì, ó wá fẹ́ kàwé sí i, ó wá lọ. Mo rò pé bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ó sọ ohun tó mọ̀ tó dùn gidi dé ọkàn ni. Ó wà nínú army, wọ́n wá send wọn lọ sí ECOMOG, sí ibi tán ti ṣe peacekeeping ní Liberia. Wọ́n wá gbé sí yunifásitì kan bẹ̀ kó wà lára àwọn tó ń ṣọ́ yunifásitì. Ọ̀gá yẹn wá tibẹ̀ yẹn develop interest pé òun gan máa kàwé tóun bá padà sí Nàìjíríà gan. Ó wá padà sí Nàìjíríà yẹn. Nígbà tó dé Nàìjíríà, wọ́n wá gbé sí ọ̀dọ̀ àwọn kan tó ti ń ṣiṣẹ́. Ṣẹ́mo àṣẹ sójà, wọ́n lè dispatch ẹ̀ pé kó lọ máa ṣọ́ bí kankan. So ẹni tó lọ tó wá ń ṣọ́ ló wá ṣàlàyé fún wípé, "Ọ̀gá, ó wù ú, òun fẹ́ padà sí school o." Yẹn wá ló fẹ́ padà sí school. Ẹni tó wà ní nkíà, tó wà ní nkíà school, àwọn tó bá fẹ́ kàwé, ẹni yẹn ọmọ ìlú ẹni, gba note lọ mú kó lọ mú bá, kó sọ fún pé mo ní kó wá bá kó assist yẹ. Ó dẹ̀ gba note, ó lọ bẹ̀, ó sọ èdè sí ẹni yẹn, ó ló ṣátá ẹ̀, ó ní kó get out, pé kò sáyè àti lọ school, pé tó bá ti lè join sójà, kò sáyè school mọ́, tó bá ti lè di army, kò sáyè pé ó lọ school. Ó lóun sunkúnsunkún pé daddy òun kìíní kan. So ó tún wá kọ lẹ́tà míì fún pé kó mú lọ síbi tó ti fẹ́ lọ ṣe. Ó ní láti sọ wípé tí òun ò bá ti cooperate, pé kán dismiss ẹ̀. Yorùbá sí Yorùbá, ìlú kan. Wọ́n wá sọ, ẹ má jẹ́ parọ́ fún yín, ẹni tọ́rọ̀ ṣẹ̀ sí gangan ló sọ̀rọ̀ fẹ́mi. Ẹ jẹ́ kúkú sọ, ṣùgbọ́n mi ò dákúkọ àwọn méjèèjì, àti general tó jọmọ Yorùbá tó sọ pé kò sáàyè kọ́mọ Yorùbá yẹn lọ kàwé, ọmọ tó tún já ọmọ agbègbè, ọmọ ìlú, ó ní kò sáàyè kó lọ kàwé. Ọmọ yẹn wá kúkú wò ó pé ẹ tẹ́ bá ní kó má kàwé, kán dismiss òun, gbà kán dismiss òun. Ìwé yìí, òun tún sọ pé òun máa kà, òun á padà lọ kà á. Ó wá lọ, wọ́n dẹ̀ dismiss bọ̀bọ̀ yẹn lóòótọ́. Ìyẹn náà dẹ̀ padà wálé. Pípadà tó padà wálé, ó padà lọ school, ó gba JAMB, ó lọ school, ó graduate. Nígbà tó máa graduate ńkọ́, ibi tó wá post ẹ̀ sí tó ti ń serve, Ibẹ̀ ló ti wá l'opportunity tó ti pàdé ẹni tó tún jẹ́ ẹni tó jẹ́ Haúsá tí ò kì í ṣọmọ Yorùbá, tó mọ̀ rí nígbà tó ṣe recruit l'army. Ẹni yẹn ló wá help ẹ̀. "Ya ọ̀gá, wetin? You don dey army again?" "Oga, they don dismiss me because I wan go school." "Eh? So wetin dey happen now?" Ó ti ṣe tán ní school. Kí ló rí? Di read accountancy, ó read accounting. Máa yẹn wá ní kí ni ó wá fẹ́ ṣe sí? I don't know much about. Ó ṣàṣàlàyé. Ìgbà tó máa ṣàlàyé ńkọ́, that person tó padà wáyé pé ẹni yẹn ti wá di, ó dà pé ti wá di brigadier. Ẹni yẹn ló fún ní note lọ sí Ministry of Finance. Hausa, Ministry of Finance. Ẹni yẹn ló fún ní note lọ pé gbà, lọ fún lágbájá ní Ministry of Finance. Ó dẹ̀ mú note yẹn débẹ̀, wọ́n fún ní employment letter. Ó gba letter. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ó fúnra ara ẹ̀ ló sọ ọ̀rọ̀ ara ẹ̀ lẹ́nu. Nígbà tán dẹ̀ máa ṣe ń kọ́, ẹni tí mò ń sọ lẹ́ni is level 15 in federal government service. Level 15 ló wà lẹ́ni. Àjọpàdé lára àwọn tó pọmọ lúkà ní. Ṣé rí ibi tó ó ní ìdí tí mo ṣe ń gbé ọ̀rọ̀ yìí kalẹ̀? Because ní àwọn tẹ́mi ń gbọ́, kò fi ìdánilójú wà kàn wáyé pé ọ̀la tó dáa wà fún ìran Yorùbá. Ẹnì sọ yìí pé Yorùbá ò lè bọ́, eléyìí sọ pé Yorùbá ò lè bọ́. Wọn ò ṣàdédé sọ bẹ́ẹ̀ bí kì í ṣe ìwà àbòsí, ìwà ìkà, ìwà àìdá tó wà nínú ìran ọmọ Yorùbá. Ẹ wo Onítìrí, ó gbéra, ó gba bíríkótó pé bíríkótó, ó wá da ìrìn àjò Yorùbá Nation, ó wá dàrú. Inú ẹ̀ dùn, ayọ̀ ẹ̀ ń kún pé òun achieve aim. Ìdí tó dẹ̀ fi achieve ẹ̀, òun ní ìmọ̀ ẹ̀yìn Yorùbá tí ò jọ. Ó pẹ́ tí mo ti tẹnu mọ́ fún gbogbo Yorùbá, mo ní Yorùbá, ẹ̀ kì í gbà fúnra yín. Tẹ́ ẹ bá ti rọ́mọ Yorùbá tó ń gùnkè, kàkà kí Yorùbá support ẹ̀, ṣe lẹ máa rí bá Yorùbá la máa ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ, who is that person? Kò lè ṣe, kò lè gbé. Ẹ gbọ́ audio tí ààrẹ Gani Adams tó sọ jáde, ẹ rí i pé ṣe ló condemn Sunday pé kò lè lead Yorùbá, kò lè ṣe é, kò lẹ́mìí ẹ̀, ajàgídíjàgan ni, olè ní, apààyàn ni, òun ló pa Ọbásanjọ́, òun ló pa Yar'Adua, òun ló pa MKO Abíọ́lá. Sunday gógógó ló yìnbọn pa Awólọ́wọ̀, òun ló pa Jákàndé. Ìyí tí ààrẹ sọ nínú record tó gbé jáde ní tó sọ nìyẹn. Ó condemn ẹ̀ torí pé ó rí i pé bàbá yìí ti ń gòkè, òun dẹ̀ sì wà níbi tó ń wà. Kàkà kó ti bọ̀bọ́ yìí, kó ti lẹ́yìn, kó fún ní support, wọ́n jọjọ achieve, kó jọjọ rí nǹkan rere mú jáde, ó fẹ́ rí dájú pé òun bá tiẹ̀ jẹ́, kó òun wọ́ lulẹ̀ látòkè lẹ̀. The same thing lónítìrí ṣe. Onítìrí dé, ó bá pé Sunday wà lókè, ó bá pé bàbá Akíntóyè wà lókè. Kàkà kó tí bàbá yẹn lẹ́yìn, kó fún bàbá Akíntóyè ní support, kó wọjọ́ orí bàbá yẹn pé jẹ́ kí n fún bàbá yìí ní support, kàkà kó ṣe gbogbo wọn yẹn, ó bẹ̀rẹ̀ sí ní bà bàbá yẹn jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi propaganda jáde, ó ṣépè fún bàbá, ó pe bàbá lórúkọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó achieve aim. Yorùbá, àánú mà ṣe mí o. Ǹjẹ́ ìrètí ọ̀la tó dájú wà fún ìran Yorùbá bí? Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti ń claim pé I don't want to be acknowledged or addressed as a Yorùbá citizen. I don't be surprised tọmọ Yorùbá, ọmọ Yorùbá tó bá dìde lẹ́nìí láti achieve nǹkan kan pàtàkì, kàkà kọ́mọ Yorùbá fún ní support, ẹ̀rí kọ́mọ Yorùbá ló máa dìde against ẹ̀. Á bẹ̀rẹ̀ sí ní bàjá, á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú nípa ẹ̀, àápààyàn ni. Ẹ sáà rí irú ẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ṣé ọ̀rọ̀ bóyá wọ́n pààyàn rí là ń sọ ni, àbí báwo la ṣe fẹ́ gbára wa sílẹ̀? Ọ̀rọ̀ yìí pé èèyàn jẹ́ jàgídíjàgan òun là ń sọ ní, tàbọ̀rọ̀ bá ṣe fẹ́ gbára wa sílẹ̀? Anyway, ìyẹn ò jọ èmi lójú. But remember, nínú Bíbélì, Ọlọ́run rí gbogbo èèyàn lẹ̀, kò pè wọ́n, ó ní Mósè ni màá lò. Mi ò sọ pé Sunday Igboho jápààyàn o, kì í ṣàpààyàn, ṣùgbọ́n tó bá tiẹ̀ wá jápààyàn, ìyẹn ṣé ìyẹn sọ wípé Ọlọ́run ò fi iṣẹ́ tí Sunday ń ṣe, ṣé ìyẹn sọ pé Ọlọ́run ò fi rán Sunday? Ṣé ìyẹn indicate pé àfi tẹ́ bá rè bọ́ ni? Tó bá tiẹ̀ wá jẹ́ pé Sunday wá jápààyàn, does that indicate that God cannot send him? Ọlọ́run rí gbogbo èèyàn lẹ̀, kò pè wọ́n o. Mósè apààyàn nínú Bíbélì ló pè o. Ọlọ́run rí gbogbo èèyàn lẹ̀, kò pè wọ́n o. Jẹ́fta nínú Bíbélì lọ́lọ́run pè o. Gideon tó jẹ́ pé ó tún jẹ́ ìpátá, Bíbélì pè ní ìpátá, tó kó àwọn èèyàn mọ́ra, tó jẹ́ pátá kiri, Ọlọ́run lò fáwọn ọmọ Ísírẹ́lì o. Ṣùgbọ́n Yorùbá, kí ló dé? Kí ni ìṣòro wa? À ń pariwo, à ń sunkún, à ń tara lójoojúmọ́ yìí pé àwọn Fúlàní rẹ́ wa jẹ. Ẹ jẹ́ ká sòtítọ́ síbi tó títọ́ wà. Fúlàní ò rẹ́ wa jẹ. Yorùbá gangan ní ọ̀tá ara wọn. Yorùbá lọ̀tá Yorùbá. Ẹni tí mò ń sọ yìí tún sọ̀rọ̀ ẹni tí wọ́n fún ní scholarship, ọ̀gá army tó jẹ́ olórí army, chief of army staff nígbà yẹn, ó fún ọmọ Ògbómọ̀ṣọ́, ó fún ní scholarship. Ọmọ Yorùbá, ọmọ Ọ̀yọ́ míì, ìmọ̀bi tó jẹ́ lọ́yọ̀ọ́, tó jẹ́ registrar fún àwọn army ní NDA, ó mú orúkọ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, ó yọ kúrò, ó gbowó lọ́wọ́ ọmọ Fúlàní, ó forúkọ ọmọ Fúlàní síbẹ̀. Yorùbá sí Yorùbá tá a jọ ń sọ èdè kan, tó jẹ́ pé kò síbi tí mo bá dé, ọ̀rọ̀ ni mò ń sọ yìí. I am from Àkókó, ṣùgbọ́n mò ń sọ èdè, kò sí gbogbo ẹ̀yà Yorùbá tí ò gbọ́ èdè tí mò ń sọ. Àjọjẹ Yorùbá, tí Àwórì bá sọ èdè, mo gbọ́. Tí Ìjẹ̀bú bá fọ̀ tiẹ̀, mo gbọ́. Bí Iléṣà bá sọ, mo gbọ́. Báwọn Ọ̀yọ́ sọ, mo gbọ́. Bí àwọn Èkìtì sọ, déédéé mi ló ṣe. Àwọn Ìlàjẹ, Ìkálẹ̀, bí wọ́n sọ, déédéé mi ló ṣe, mo gbọ́. Kò sí gbogbo ẹ̀yà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé tí gbogbo wa bá jọ bára wa sọ̀rọ̀ lédè wa tá a gbọ́. Ó yọ orúkọ ọmọ Yorùbá yẹn kúrò nínú scholarship yẹn. Wọ́n fún wọn ní scholarship lọ sí Israel. Nígbà tí ọ̀gá yányányányá, ọ̀gá yẹn dẹ̀ ti ní special interest. Ọ̀gá tàdé ń sọ yìí, ọmọ Fúlàní ni. Ó ti ní special interest lórí ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn. Nígbà tó show interest, list jáde, wọ́n gbé wá síwájú ẹ̀. Ó wá orúkọ ọmọ yẹn, ó wá tí ó wá béèrè pé, "What happened? So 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 person, the name is not there." Ẹ mọ báwọn ṣáṣe ń sọ òyìnbó wọn, orúkọ lágbájá ò sí mbẹ. Wọ́n wá ní ẹ wọ́n ti yọ sà, this is why tẹ́ fi yọ. Ọyá, within a string of an eye, ẹ lọ dá ẹni tẹ́ fi orúkọ ẹ̀ rọ́pò yẹn, lọ yọ dànù, kẹ́ fi orúkọ ọmọ yẹn padà sílẹ̀. Àlejò Fúlàní tí ò ṣe Yorùbá. Wọ́n yọ orúkọ yẹn, wọ́n lọ forúkọ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn padà sí. Ọmọ Ọ̀yọ́ State jọ ni wọ́n o. Ọmọ Ọ̀yọ́ State ní registrar NDA nígbà yẹn. Ó ṣeé ṣe bí mo ṣe ń sọ yẹn, ẹ̀yin tẹ́ bá mọ ẹni tá à ń sọ, ẹ mọ̀. Nigeria Defence Academy, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni registrar. Òun ló yọ orúkọ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yọ sọnù, ó fọ ọmọ Fúlàní, ó fi síbẹ̀. À ń jà, à ń pariwo, a ní Fúlàní ń rẹ́ wa jẹ. Èmi ò jìjà pé Fúlàní rẹ́ wa jẹ o. Ìjà tẹ́mi ń jà ní pé ilẹ̀ tẹ́lẹ̀ yìí, ilẹ̀ Yorùbá yìí, kò sí Fúlàní tó lè gbà lọ́wọ́ tèmi. Bí Fúlàní bá fẹ́ rẹ́ ọmọ anybody jẹ, kó rẹ́ wọn jẹ, kò káyé, kò kàn mí. Mọ̀rún bàtà bá gbé wò dáadáa, Fúlàní ò rẹ́ wa jẹ. Yorùbá gangan ní ìṣòro. I keep on saying it.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Yorùbá ló lórí ọlọ́pàá. Àǹfààní wo, àǹfààní wo ni torí pé ó jẹ́ olórí ọlọ́pàá tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, kí láǹfààní tó gbé jáde fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọlọ́pàá? Ọmọ Yorùbá ló lórí army. Lágbájá, àǹfààní wo ló ń ṣe fáwọn ọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ army? Káti ẹgbà pé kò lè ríran rí àwọn tó jẹ́ recruit, àwọn tó wà nísàlẹ̀ pátápátá, àwọn tó wá jẹ́ bíi colonel, bíi major, bíi brigadier, bíi kí ni àǹfààní tó ń ṣe fún wọn? Àwọn tó yẹ kó fún ní promotion, àwọn tó ti due fún promotion ti pẹ́, torí pé wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọn ò jẹ́ kán rí promotion gbà, kí láǹfààní tọmọ Yorùbá ń ṣe fún wọn nítorí pé ó jẹ́ ọ̀gá sójà lọ́wọ́lọ́wọ́? Ọmọ Yorùbá lọ̀gá custom, Yorùbá lọ̀gá custom. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Ẹ rántí ìgbà tí Ali tó ń ṣe ọ̀gá àwọn custom, wọ́n lọ mú ọkùnrin kan wá láti Boko Haram. Fídíò yẹn wà lórí social media, everybody lórí wọn. Wọ́n mú wá, is a Boko Haram repentant. Wọ́n dẹ̀ decorate ẹ̀, wọ́n wọṣọ custom sí lọ́rùn, wọ́n decorate ẹ̀, wọ́n gbé fìlà lé lọ́wọ́, wọ́n ní kó bẹ́rí, ọwọ́ òsì ló fi bẹ́rí, kò mọ ibi tó, kò mọ ọwọ́ tán fi ń bẹ́rí, kò mọ bá ṣe ń ṣe, no training, nothing. Wọ́n ṣáà ti gbélé lọ́rùn, wọ́n ti ṣe ó ní nǹkan fẹ́ lò fún ọ̀gá, ó di ọ̀gá nínú Nigerian custom. Ìwọ ní master dání o, ó dẹ̀ wà ní Nigeria custom, wàá wá sọmọ ọ̀dọ̀, wàá wá ṣe yẹ ẹ̀sà fún ọmọ Fúlàní tí Fúlàní ẹgbẹ́ ẹ̀ tó gbà wá pé ìwọ ó yá, dúró síbí, ìwọ ni kó máa pàṣẹ ibi, kò sí tó kàn mí bóyá o kàwé tàbí o kàwé, dúró síbẹ̀. Ìwọ dẹ̀ ní master dání, lọ máa ṣe yẹ ẹ̀sà fún. Torí pé kí ni? Nígbà tó jẹ́ pé àwọn tó wà níwájú ẹ, kàkà kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ẹ kí wọ́n lè dúró síbi tó yẹ kó wà, wọn ò ṣe é. Bí wọn náà débẹ̀, ò ní ṣe é. Yorùbá, Yorùbá, ọ̀rọ̀ débi ọ̀rọ̀ former inspector general kan lánàá, former inspector general of police nílẹ̀ Yorùbá yìí, àwọn ọmọ ẹ̀, àbúrò ẹ̀ tó bí tẹ̀lé gangan, ẹni tí wọ́n bí tẹ̀lé gangan gangan, the same father, the same mother ló jọ bí ẹni tí mò ń sọ yìí àti inspector general of police àná tí mò ń sọ yẹn tó jọmọ Yorùbá yìí. Ẹni yẹn, àwọn ọmọ ẹ̀ mẹ́ta, àwọn méjì ló kọ́kọ́ jáde lẹ́ẹ̀kan ṣoṣo tó jọ ní degree dání, tó graduate wálé with degree, wọ́n wà nulẹ̀, wọn ò yíṣẹ́. Ìkẹta tún join wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n pòyì pòyì, wọ́n rìn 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 rìn, wọ́n fẹsẹ̀ wọ́lẹ̀ wọ́lẹ̀ wọ́lẹ̀. Ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n bàbá wọn, ó wà the same name, ó wà gẹ́gẹ́ bí olórí pátápátá fún gbogbo ọlọ́pàá ní ilẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ àbúrò ẹ̀ mẹ́ta, degree holders, graduates. Ọ̀rọ̀ yẹn tó jáde lẹ́ni oníbi tá a ti ń sọ̀rọ̀. Ó dẹ̀ ignore àwọn mẹ́tẹ̀ẹ̀ta títí tó fi ṣe inspector general of police yẹ, tó fi parí, tó fi lọ lé ẹ̀. Kò dá sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn Fúlàní ò ní dé irú ẹ̀ wò. Kódà bó jáde secondary school, wọ́n á gbé ẹ wà lọ máa ṣọlọ́pàá ẹ lọ yunifásitì tó fẹ́ lọ, máa lọ, máa continue yunifásitì ẹ, orúkọ ẹ àti wà ń bẹ̀, wọ́n á ti máa ṣọlọ́pàá yẹn. As a degree holder, ó ní rank tó yẹ kó wà nínú iṣẹ́ ọlọ́pàá tó bá gbà sọlọ́pàá. As a degree holder, ó ní rank tó yẹ kán gbé sí. Ṣùgbọ́n odindi inspector general, ọmọ ẹbí ẹ̀, ó wò wọ́n níran mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n dẹ̀ jẹ ìyà títí títí tó fi kúrò nínú iṣẹ́ ọlọ́pàá. Yorùbá, kí ni ìdààmú wa? Why do we hate ourselves? Kí ló dé tá a kórìíra ara wa? Kí ló dé tó fi jẹ́ wípé kí Yorùbá ká sáà bá kí Yorùbá bá Yorùbá délẹ̀ kẹlẹ́lẹ́ òun la dúró fún?
Yorùbá, ara ẹ̀ lẹ́rí o tí Yorùbá tó dìde àti ẹ̀gbọ́n tàwa tó tá a sọ pé kò sí tó jẹ́ election. Ọmọ Yorùbá dìde against ọmọ Yorùbá nínú ọ̀rọ̀ election. Ọlọ́mọ Ìgbò ló yẹ kó dìbò fún, ọlọ́mọ Ìgbò ní kí everybody dìbò fún. Ọmọ Yorùbá against Yorùbá tó tún jọ lórí tó já darí. Àpẹẹrẹ rere wo ríru ẹni yẹn fi lélẹ̀ fún Yorùbá? Wá tiẹ̀ sójú ayé, at least Yorùbá nìran mi, Yorùbá ní ẹ̀jẹ̀ Yorùbá ló ń sàn lára mi, so therefore mi ò ń sọ máa lè máa dúró sórí ọwọ́ mi tàbí kí má tiẹ̀ sọ̀rọ̀ rárá. Yorùbá, ìbéèrè tí mo wá ń bi yín, a fẹ́ gbòmìnira, a fẹ́ bọ́, a fẹ́ jáde. Àwọn ọmọ Yorùbá tó fi ń yangàn lókè òkun, how many of them ni wọ́n fẹ́ associate ara wọn pẹ̀lú Yorùbá? Adébáyọ̀ Ògúnlẹ̀sì, tó bá ń sọ̀rọ̀ one of the best personalities ní Europe, Adébá mi sọ pé ní UK o, mò ń sọ̀rọ̀ Europe, Adébáyọ̀ Ògúnlẹ̀sì is one of them. Ká má sọ pé àwọn personalities gidi tó jẹ́ pé kò sí ọ́fíìsì president tí ò lè wọ̀ anytime, any day, tí ò ní kanlẹ̀. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, báwo ló ṣe associate ara ẹ̀ pẹ̀lú Yorùbá tó bá ti yàtọ̀ sórúkọ tó ń jẹ́? Kí ni investment ẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ni impact ẹ̀ fún ìran Yorùbá? Ó lè má ṣèfẹ́ inú ẹ̀, ó lè má wù bẹ́ẹ̀ pé kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó rí nípa Yorùbá, ó lè jẹ́ tó bà lẹ́rù nìyẹn, ó lè jẹ́ tó fò láyà nìyẹn, tí ò ṣe jẹ́ káwọn ọmọ ẹ̀ kán mọ̀ pé ìran Yorùbá lẹ jẹ́. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, a friend of many presidents, president of America, president of this country, president of that, president of this. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ọ̀rẹ́ ló jẹ́ sí wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kí ni ìhàwó ní Olútóyè Ọláyínká Olútóyè, former surgeon in chief of United States of America, kí ni ìhà tó kọ sí ọmọ Yorùbá? A surgeon tó ṣe surgery fún oyún inú, tó dẹ̀ dá padà sí inú ìyá ẹ̀, tó wọ Guinness Book of Records, tí gbogbo àgbá ńlá ayé tí wọ́n ń gbórúkọ ẹ̀ lẹ́nìí, ọmọ Yorùbá, ọmọ Ondo State tèmi náà ní, ọmọ ìpínlẹ̀ Ondo. Ìhà wo ló kọ sí Yorùbá? Did he associate himself with Yorùbá people? Ǹjọ́ associate ara ẹ̀ mọ́ Yorùbá? Yorùbá, ẹ fura, ẹ ronú. If we continue like this, tẹ́ ẹ bá continue bí eléyìí, mo ń sọ eléyìí fún yín ni, in the next 10, 15, 20 years, mo gara ó lè má sí tó ń jẹ́ Yorùbá mọ́. Eléyìí tó bá kù, wọ́n á ti rà á. You will be paid láti sọ pé I am not a Yorùbá man, I am from so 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 so. Bóyá Fúlàní ló rà ẹ́, wàá wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹ̀yà Fúlàní. I am a Fúlàní man, I am Hausa man. Ìyẹn tó bá pa ẹ́. Yorùbá, kí ló dé tá a kórìíra ara wa? Kí ló dé tá a kì í fẹ́ ìlọsíwájú ara wa? Wọ́n ní ẹnìkan gégùn fún Yorùbá. Irú ègún wo gan ló gún fún Yorùbá? Ègún ò já èmi, I keep on saying it, kò já mí. In tó ń dààmú Yorùbá, ọgbọ́n àgbọ́njù, ó máa ń pọ̀ lọ́gbọ́n lára ni. Ọgbọ́n àgbọ́njù ló ń pa gbogbo wa. Lágbájá is very knowledgeable. Ìwọ náà fẹ́ prove pé mo tún ní knowledge jùlọ. Kàkà kó o fi knowledge tó ní kó o fi fún ní support, kó succeed, kí ìwọ náà lè rí tiẹ̀ succeed, wàá fẹ́ fi knowledge tiẹ̀, wàá fẹ́ fi lé bọ́. Ìṣòro Yorùbá nìyẹn.
Ìṣòro tí ìran Yorùbá ní ni mo sọ fún yín. A gbọ́ nínú ìtàn, Abíọ́lá ó dìde against Awólọ́wọ̀, ó láwólọ́wọ̀ ò ní jẹ president. Nígbà táwólọ́wọ̀ náà tó lọ, Abíọ́lá náà dé, ó lóun fẹ́ ṣe president. Àwọn ọmọ Yorùbá ló tún dìde ogun against Abíọ́lá tí wọn ò jẹ́ kábíọ́lá di president. As a matter of fact, a gbọ́ nínú ìtàn, bá tiẹ̀ kéré tá a lè dìbò nígbà yẹn, àwa iná bá mọ̀mọ́ ti wá gbápò àpò NADECO, àbí iná ṣé NADECO náà jẹ́ ńgbà yẹn, a bá wọn gbé àpò. Àpò tí wọ́n ń kó kínní àwọn tó ń pè ní presiding officer, màmá tèmi bá wọn ṣe nígbà yẹn, a bá wọn gbé báàgì ẹ̀. Àwọn ọmọ Yorùbá gbowó, they were bribed pé k'Abíọ́lá má débẹ̀. Ó wá ń di lemọ́lemọ́, wá ń ràn lọ. Kí ló ṣe wá, ọmọ Yorùbá? Ẹ lọ sí Canada láìpẹ́ yìí, wọ́n promote ọmọ Yorùbá to the position of Chief Justice lórílẹ̀‐èdè Canada. Chief Justice lórílẹ̀‐èdè Canada, ọmọ Yorùbá. Ìbéèrè tí mo bi gbogbo yín, ìhà wo ló kọ sí Yorùbá fúnra ẹ̀? Ṣáwọn ọmọ ẹ tiẹ̀ ń proud fáwọn jẹ́ Yorùbá? Yorùbá, mo ń sọ eléyìí torí pé n tó bà mí lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. Anybody ò gbọ́dọ̀ rìn lọ́dọ̀ ẹ, Yorùbá dìde ogun sí ni, o ò gbọ́dọ̀ gbégbèsè. Ìrònú Yorùbá ni pé kó o rí òkèlè kan jẹ láàárọ̀, kó dọ̀sán kó o má jẹ, kó dalẹ́ kó o má jẹ. Tó o bá jẹ, Yorùbá kó èrè ibi tó o ti rí òkèlè tó o bù lẹ́lẹ́kejì, they will want to know. Wọ́n á fẹ́ wọ́ ẹ bọ́, wọ́n á fẹ́ mọ bí tó o ti ń bu òkèlè yẹn, kó ba lè bá bẹ̀ jẹ́ fún ẹ, kó má bàa rókèlè bù mọ́. Yorùbá, ẹ já ronú wa láròjinlẹ̀. Ẹ wo damages tí Onítìrí tó wá cause nínú ìjàpara Yorùbá tá a gbé dání. Ó dé, everybody gbà láì mọ̀ pé ó ní plan tó bá wá, ó dẹ̀ implement ẹ̀, ó sọ sí àwọn dìdìrí dírọ́bọ̀ kan sì ń dá owó sọ́dọ̀ Onítìrí títí di ọ̀la. Dúpẹ́, wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ o, àwọn ọmọ yẹn á dẹ̀ jẹ́ ń bẹ̀. Mo dúpẹ́, Onítìrí tó o pera ẹ níyàwó Abíọ́lá, tá a mọ òtítọ́ tó wà ń bẹ̀, bóyá òtítọ́ ni tàbí rọ́. Wàá jẹ iṣẹ́ ọwọ́ ẹ, Ọmọlúkà á jẹ iṣẹ́ ọwọ́ ẹ, kò fẹ́ máa jẹ tèmi. Ìtò gbélé ayé ṣe, pàápàá lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, bó o ṣe porókùn robẹ̀ tó o túbẹ̀ ká, Dúpẹ́ Onítìrí, ọmọ Onítìrí, ó ní mú jẹ, wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ lẹ́kùnrẹ́rẹ́. Tí ó wá ní gbogbo àwọn ìsọ̀ǹgbè tó ń tì ẹ́ lẹ́yìn tí wọ́n kọ̀ tó òṣòtítọ́ fún ẹ, àwọn kẹ́ni má ní, àwọn abínú ẹni tí wọ́n ń tì ẹ́ lẹ́yìn gbogbo, àwọn àjàkálẹ̀ àrùn àjàkáyé fún lọ, àwọn maggot ìjìnlẹ̀ tó lóun ìjìnlẹ̀, Marcus Ògúnjìmí, àwọn Jimmy tó lóun black goat, gbogbo wọn pátá, wọn á jẹ́, wọn á fún ọmọ wọn, ọmọ wọn bá jẹ́ ń bẹ̀. Bọ́n ṣe ṣe tó ṣe bàjẹ́ tó lọ́lọ́run ṣe máa san ẹ̀san ẹ̀ fún wọn tó. Bẹ́ẹ̀mi náà bá ṣe contribute tó, bó bá jẹ́ pé bíbàjẹ́ náà ni mo contribute, Ọlọ́run náà á sọ fún mi to that level. Tó bá jẹ́ pé bó bàjẹ́ náà ni mo dúró fún mi. Ọlọ́run ló dá ẹ, Ọlọ́run ló dá mi. Ó rínú mi, ó rọ́kàn mi, ó mọ̀ pé mo sa ipá mi, mo gbìyànjú for peace to reign. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ ká mọ oríṣi èèyàn tó jẹ́, Dúpẹ́, lọ́lọ́run ṣe mẹ́sọ̀ kó sí ẹ láyà le.
Ìdí tí mo jẹ́ sọ̀rọ̀ yìí ni wípé àwọn ọmọ Yorùbá kan lọ tì ń dá owó. Dúpẹ́ tún gbé ọmọ Yorùbá, ó tún gbé wa yáwó, tún fi wá ń yá owó. Bàbá kan pè mí, ó ní $20,000 lòún yá wọn. $20,000 ó yá wọn lórúkọ pé òun yá Yorùbá lówó. Mo ti sọ fún bàbá, bàbá, ẹ yá Yorùbá lówó, owó ọmọgọ̀lẹ̀ san o. Dúpẹ́ lẹ fún lówó o. Anáwó yín, òun Ìjìnlẹ̀ àti kí ló lóun jẹ́, Jimmy Black Gold, àwọn mẹ́ta yẹn ló kù sẹ́nu ẹ̀. Gbogbo àwọn tó kù, oníkálukú ti ṣíkà, wọ́n ti lọ́ńdọ̀ tí wọ́n ti fi Dúpẹ́ lẹ̀. Ìjìnlẹ̀ yìí lo platform ẹ̀, á wá ṣe program, inú yín náà dùn, á ní ìkówójọ òpin ọ̀sẹ̀, ẹ̀yin náà ẹ̀ dé, ẹ̀ lẹ́ ń dáwó. Sábà ṣáà ń dáwó, wàá rí nǹkan fowó ṣe. Mo ti jáde lọ́pọ̀lọpọ̀ ọgbà tí mo wá bá yín pé mo fẹ́ ṣe àwọn nǹkan, tẹ́ ẹ dẹ̀ contribute owó fún mi, tí mo dẹ̀ ṣe tẹ́ ẹ rí. Pẹ̀lú ògo àti àwọn Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí n gbàgbé. Projector tí mo rà, eléyìí táwa gbé sọ́dọ̀ wa ń bí, ṣé mo pé ìgbà yẹn ọ̀dọ̀ mi ni mo ní mo fẹ́ rà sí, but owó tẹ́ ẹ dá fún mi, ó rà ju ẹyọ kan lọ, mo wá ra méjì. Ńgbà ó máa yá, owó yẹn ra mẹ́ta, ẹnìkan tó wá fún wa lẹ́lẹ́kẹrin, a pín sí gbogbo. Mo gbé kan sógun sí, ìkan wà lẹ́kọ̀ọ́, ìkan wà lẹ́kìtì, ìkan wà lọ́wọ́ mi. Lágbára Ọlọ́run, ní ọ̀la màá gbé projector yẹn, màá gbé wá kẹ́ ẹ rí pé kọ́ ẹ tiẹ̀ tún rí tẹ́ẹ̀rà ńgbà yẹn, kẹ́ ẹ lè mọ̀ pé yes, Ọmọlúkà o, ó ṣe é fọkàn tán. Ní ò bá ṣe tèmi, mi ò ní jọ ní tẹ́ bá fún mi làjẹmọ́nù mi. Drone tí mo rà, àwọn kan bẹ̀rẹ̀, Ọmọlúkà lẹ́sìn ara drone kiri kan. Lágbára Ọlọ́run, mi nígbà tí ó wà ní store mi tí mo gbé sí, lágbára Olódùmarè, ní ọ̀la màá gbé wá fi ṣe program. Ẹ̀ rí drone yẹn, màá gbé hàn. Ó dán gbìnrín sáyé ẹni kò bá jẹ, màá gbé wá ẹ̀tún ni. Kí ni mo tún gbowó lọ́wọ́ yín rà ń jọ yẹn? Kí la tún rà? Kò sí, kò tún sí. Drone, projector, màá gbé wá ẹ̀ rí. Ìméjì tí mo sì wá bá yín pé kẹ́ ẹ dáwọ́ ẹ̀ nìyẹn, ẹ dẹ̀ dá, mo dẹ̀ rà á, màá gbé wá, kó méjèèjì wá fún yín lọ́la tẹ́ ẹ rí. Ṣùgbọ́n ẹni tó ṣàní ẹ dáwọ́, ẹ dáwọ́, ẹ dẹ̀ ń dá, ẹ dẹ̀ mọ tó fẹ́ fowó ṣe. Èdè àtàn yìí, Adélé bọ̀, à ń bọ̀, wọ́n ti dé tán, Adélé bọ̀, wọ́n dẹ̀ ń tẹ̀yìn Adélé yín bọ̀, Adélé. Ọlọ́run gbogbo oṣù Yorùbá, Yorùbá, ẹ̀rù Yorùbá, ẹ̀rù ń bà mí torí ọ̀la àwọn ọmọ wa, kódà torí ọ̀la àwa wọ̀nyí gan, ẹ̀rù ń bà mí. Kì í ṣe gbogbo wa la lè sá, gbogbo wa kọ́ la lè travel out. Ọ̀rẹ́ wa kan dé Amẹ́ríkà, wọ́n fún ní ó rí visa gbà. Bó ṣe dọ̀hún, ó kọ́kọ́ sùn sílẹ̀. Wọ́n ṣe pass ẹ̀ ní ẹnu airport, ṣe mọ̀ fáwọn immigration wà bẹ́ẹ̀, tí wọ́n ti wo òwe ẹ̀, tí wọ́n ti lù ú, tí wọ́n ti ṣe "Welcome to America", tó ti wọlé sí Amẹ́ríkà, ó ṣubú lulẹ̀, ó yí sọ́tún, yí sósì, ó ní tóun á fi kú, Ọlọ́lọ́ má jẹ́ kóun tẹ Nàìjíríà mọ́. Yorùbá ló sọ, tó bá sọ pé kóun má wà Nàìjíríà, tó fẹ́ lọ sí ilẹ̀ Haúsá tẹ́lẹ̀ ni? Tó fẹ́ lọ sí Kánò ni? Tó fẹ́ lọ Sókótó ni? Tó fẹ́ lọ ilẹ̀ Ìgbò ni? Ilẹ̀ Yorùbá ló sọ. Ẹni tá a jẹ́ ń sọ yìí kò gbé nílẹ̀ Haúsá rí, kò gbé ilẹ̀ Ìgbò rí, ilẹ̀ Yorùbá ló gbé. Yorùbá ló fi èèmọ̀ hàn, Yorùbá ló fayé hàn tó fi lọ, tó lòun ò ní tẹ pé kọ́lọ́ má jẹ́ kóun tẹ Nàìjíríà mọ́, pé tóun bá soríire tán, òun á lọ lùmí, òun á lọ máa sọ ọmọ bẹ́ẹ̀. Yorùbá má ṣe o. Ẹ má jẹ́ parọ́ fún yín o. Ṣé ẹ mọ̀ pé Kábíyèsí Ọ̀jájá, wọ́n pe security meeting kan láìpẹ́ yìí, wọ́n ṣe ìpàdé yẹn, ó sọ sí. Don't be surprised tó bá jẹ́ pé Aláàfin wà láyé, mo ń guarantee pé Aláàfin ò ní wá síbẹ̀. Aláàfin náà lè lọ pe tiẹ̀, á pe tiẹ̀ sọ́tọ̀. Òun náà wá pe security meeting tiẹ̀, á lóun ò lè wá sí. Kí ló ṣe Yorùbá? Kí ló ṣe wá? Ìpàdé security meeting tí Kábíyèsí Ọ̀jájá Àrólé Oòduà tó pè àwọn àgbà márùn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, tí mo lè sọ pé àwọn márùn yìí, Ni wọ́n jẹ́ top obas nílẹ̀ Yorùbá. Márààrún, mélòó nínú wọn ló wà nínú pàdé yìí? Tí bá sọ márààrún àkọ́kọ́, mò ń sọ̀rọ̀ Aláàfin one, Awùjalẹ̀ Ìjẹ̀búland ó di two, Aláké Ẹ̀gbá ó di three, Ọwá Ọbọ̀kún ó di four, kí lorúkọ ìlú yìí, Ògbómọ̀ṣọ́ ó di five, Ọba Èkó ó di six, Elékòó. Àwọn nínú àwọn ọba tí mò ń darúkọ fún yín wọ̀nyí, tá bá ń sọ àwọn ọba tó jẹ́ ọba ńláńlá, á dárúkọ wọn. Mélòó nínú gbogbo àwọn ọba mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ, yàtọ̀ sí Aláàfin tí ò tíì sí, nínú àwọn márùn tó kù tí mo dárúkọ, mélòó nínú wọn ló attend that security meeting? No, no. They will not come. Wọn ò ní yọjú pé ṣé irú àjàjà yẹn lára gbé mi tí màá lọ ni àbọ̀bọ̀ yẹn mo is my fellow, is ọ̀rẹ́ mi, mo jù lọ náà ní ìjẹgbẹ́ ẹ̀ náà, mo ti jọba tipẹ́tipẹ́tipẹ́, mo tún jù lọ in age. Yorùbá, I watch it live, mo wo live. In fact, ó dàbẹ́ ni pé àwọn ọba ńláńlá tó wá gan, Ondo and Èkìtì State ni wọ́n ti pọ̀ jù, torí mo rí ọba Ọ̀wọ̀ Ọlọ́wọ̀, mo rọ́lọ́wọ̀ ńbẹ̀, mo rí Òṣèmọ̀wé Oǹdó ńbẹ̀, mo rí Déjì ńbẹ̀, mo rí Ajérò ńbẹ̀. Kí ló ń ṣe wá nílẹ̀ Yorùbá tó fi jẹ́ pé backbiting, kárí èèyàn tó lọ sókè ká wọ́ bọ́ọ̀lù lẹ̀ ládúró lé lórí? Yorùbá, ẹ ronú o. Ó Gbẹ́ngà Adébóyè, àbẹ̀fẹ́ fún wọn tán mi ò ọ̀run rẹ o, mọ́mọ́ jọ̀kún mọ́mọ́ jẹ́ kò ló Olúgbénga Adébóyè mi àbẹ̀fẹ́ o, jẹ́ ń gbèsè èlé. Ó kọrin kan lọ́jọ́ ọjọ́ sí o, ẹ̀bí bí léèrè pé báwo ló ṣe kọ́. Ọlá ọmọ ńlá, God bless you, màmí Bùnmi one. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣeun màmí, ẹ fún mi ní money gun, màmí, ẹ fún mi ní gun. Ó pẹ́ tí mo ti rí money gun last. Gbẹ́ngà Adébóyè, báwo ló ṣe kọ́? Ó kọ orin yẹn, ó sọ wípé Yorùbá ronú, bó dẹ̀ fẹ́ máa ronú, ó ní pé ò gbọ́ sẹ́, ọ̀rọ̀ ìbájájò ẹ̀ lójú náà. Bó bá jájọ wa lójú ẹ̀ ní sọ pé àsọ ó ṣeé ṣe káwa ìmọ̀ sí ìjì ayé lè gbé wa lọ. Nobody can challenge God. Ó dẹ̀ lè wu Ọlọ́run nínú àánú ẹ̀ kó sọ pé ikú kan ò ní wàá pa, àrùn kan ò ní wàá sọ lọ́jọ́, ká wà láyé, ká wà láàyè ara wa, ká máa fojú wa rí èrè àti ìwà àwọn ènìyàn búburú. Ìwé Mímọ́ sọ, ó ní ojú wa, kìkì ojú wa la ó fi máa rí ìṣe àti ìwà ènìyàn àwọn ènìyàn búburú. Bọ̀dẹ́ ẹ̀ ní sọ pé àsọ àsọ mo sọ Yorùbá, ṣé rí tó jẹ́ kọ́rọ̀ yìí ń dùn mí? Ọlọ́run ṣí mi ní ojú inú, mo rí Yorùbá dáadáa. The reason tí mi ò ṣe mọ bí mo ṣe lè gbé ọ̀rọ̀ mi kalẹ̀ ni wípé mi ò ní experience or knowledge how to put down something as in records or whatever. I don't know how to put it. If not, màá ti gbé ìwé, màá ti gbé gègé, màá ti prove ẹ̀ fún yín wípé ẹ̀yà tọ́lọ́run fẹ́ràn jù láyé, ẹ̀yà Yorùbá ni. Màá prove ẹ̀ fún yín ní gbogbo ọ̀nà. But àwọn òyìnbó dé, wọ́n sọ fún yín wí wọ́n láwọn Israel lọ́lọ́run nífẹ̀ẹ́ jù. Bíbélì sọ pé Israẹli àyànfẹ́ mi. Who told you? Olóò nífẹ̀ẹ́ ọmọ kan jù. Gbogbo nǹkan téèyàn fi tí wọ́n pè ní ọ̀rá ilẹ̀, ó dẹ̀ fún kan ju ọmọ tó fẹ́ràn lọ. That is to prove to you yìí pé ìran Yorùbá gan lọ́lọ́run nífẹ̀ẹ́ jù. Ẹ bèrè, ẹ ṣèwádìí yín dáadáa.
Ilẹ̀ wa gangan ní ilẹ̀ tó sàn fún wàrà àtoyin, kì í ṣe ilẹ̀ Ísírẹ́lì. Ó ilẹ̀ Ísírẹ́lì, aṣálẹ̀ níbẹ̀, is a desert. Irrigation farming ni wọ́n ń ṣe. Tó bá gbin nǹkan ọ̀gbìn wọn, wọ́n á fa omi tó máa fi wẹ̀kẹ̀ tó fi ṣe ni. Ilẹ̀ Yorùbá ò nílò gbogbo wọ̀nyẹn. Ju àgbàdo síwájú ilé ẹ, tó bá ti lè ríbi tó dáa dúró sí, ó parí, ó germinate lọ́nu gbagbagbagbagbà. Kó tó ṣẹ́jú, ó ti yà àgbàdo, ó ti sún jẹ. Israel ò lépo, ìran Yorùbá ní. A ní góòlù. How many mineral resources làwọn Israel ní tí wọ́n proud of pé this is a mineral resources we have? Name it. Kémi wá ka kí n kàn ti 15 mineral resources fún ẹ ní ilẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ one top 10 most valuable mineral resources in the world. Kí wá kà fún ẹ. Ọlọ́run ṣí mi lójú, ó ṣí mi níyè. Mo rí Yorùbá, mo rí wípé Yorùbá were supposed to be ká máa forí gbárí pẹ̀lú Amẹ́ríkà, pẹ̀lú China, pẹ̀lú Russia. Bọ́lọ́run ṣe dá Yorùbá nìyẹn. Ṣùgbọ́n kí ló dé tí ògo Yorùbá dẹ̀ ń kú lójoojúmọ́, tó dẹ̀ ń wọ́ òkùnkùn, tó dẹ̀ ń kú sí i? Wọ́n ń pe kiri kan ní ìdándanmúná nílùú mi. Ní ìmọ̀ kan dẹ́ ń pè nílùú yín, kòkòrò ni, ó máa ń taná. Ẹ ti mọ kòkòrò tí mò ń sọ ẹ. Tó bá ti ń fò, iná jáde nídìí ẹ, á máa taná, iná yẹn dẹ̀ máa mọ́lẹ̀ tó bá ń fò lálẹ́. Ní ìmọ̀rúkọ tẹ́ ń pè nílùú yín, dandanmúná là ń pè lọ́kà nílùú mi. Kòkòrò yẹn, ẹ ṣàkíyèsí ẹ dáadáa, ẹ lọ wo documentary ẹ. Tó bá ti ń fò, tí ò bá ti ní àwọn nǹkan tó yẹ kó jẹ, tó yẹ kó lò, tó lè ṣara ẹ̀ láǹfààní, kí kẹ́míkà tó máa mú kó produce iná yẹn, tí iná yẹn fi máa mọ́lẹ̀ dáadáa, tí ò bá ti rí, ẹ lọ ṣàkíyèsí, ẹ rí i pé iná yẹn á bẹ̀rẹ̀ sí ní kú, a máa kú. Ìgbà tá a wà ní kékeré, a máa mú un. Tá a bá ti mú, àwa iná yẹn ìbílẹ̀, tá a bá ti mú, kò free mọ́, kò ní ráyè mọ́. Tí ò bá ti ráyè, ẹ lọ ṣàkíyèsí tó máa ṣẹlẹ̀ sí, ẹ rí i pé iná ìdí ẹ̀yìn á bẹ̀rẹ̀ sí ní kú títí tá a fi kú, tẹ̀ ní rí iná kankan mọ́. Bọ́ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé fi wọ́n lẹ̀ tó ń fò kiri, ẹ rí i pé iná yẹn máa tàn ní àmọ́ no. Ẹ̀yin dá ń wò mí, ẹ bá mi kọ́ nínú comment, ṣé mo parọ́ ni? Tọ̀nàtọ̀nà, ẹ má mi bomi wá. Ẹ àpapọ̀ Yorùbá ló pè ní tọ̀nàtọ̀nà. Tó bá yẹ pé ń fò tí anybody ò mú, tí wọn ò ha, iná yẹn máa tàn, á máa mọ́lẹ̀, á máa mọ́lẹ̀. Ṣùgbọ́n immediately tá a bá ti lè mú, tá a mú dání, à ń like ẹ̀, à ń mú ṣeré, àwa ń bá ṣeré lójú wa, ṣùgbọ́n à ń pa ògo ẹ̀ ní. Immediately tá a mú dání yẹn, iná yẹn máa kú títí títí iná yẹn á kú, kò ní tàn mọ́, á wà lọ kó dànù. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe jẹ́ nìyẹn. Iná Yorùbá ti kú tán pátápátá. Yorùbá fúnra ara ẹ̀ ló dẹ̀ ń pa iná ara wọn. Yorùbá fúnra ara wọn ló ń pa iná ara wọn. Àánú ṣe mí. Ìdí tọ́rọ̀ yìí ṣe ń ká mi lára, Ọlọ́run ó ṣí mi lójú, ó jẹ́ kí n rí tán pè ní Yorùbá. Ọ̀rọ̀ mi lè má yé yín. I'm not a fake prophet. As in, I can't say I'm a prophet, but at the same time I'm a prophet, but I'm not a fake prophet. I am not ìgbàlódé prophet. A gbọ́ sórí social media, a máa parọ́ tókè mọ́ tilẹ̀ fún. I can't do that. But bọ́lọ́run ṣe fi hàn mí, orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè ológo ní ìran Yorùbá jẹ́, a glorious nation of the world, a nation that will rule the world. Ṣùgbọ́n Ọlọ́run ṣe bí eléyìí, ó ń wò wá níran, torí pé kí ni? Ọgbọ́n àgbọ́njù ó ti ń pa ọlọ́gbọ́n wa lára. Ọgbọ́n yẹn jọba, Ọlọ́run ti ń gbà lọ́wọ́ ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá tó ń bí sí, kò sọpọlọ ń bẹ̀ mọ́. Ẹ kó wọn lọ school, wọn ò mọ̀wé mọ́, kò sí ìwé ń bẹ̀ mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọmọ Yorùbá ní best in this, best in chemistry, best in English, best in maths, best in that. Ṣùgbọ́n báyìí, ọmọ Yorùbá wọn ò mọ kankan, wọn ò mọ pa mọ́. Kò sí kankan mọ́ tí Yorùbá mọ̀ mọ́. Ọgbọ́n yẹn, Ọlọ́run ti ń reduce ẹ̀, torí Ọlọ́run fẹ́ràn wa. Ó dàbẹ́ ni pé ọgbọ́n yẹn ń pa wá lára. Ọgbọ́n yẹn la fi ń gbógun tira wa, la fi ń dìde ogun against each other. Mo rẹ́ni tó fẹ́ fún mi ní nǹkan, Ọmọ Yorùbá ẹgbẹ́ mi ó pé má fún Ọmọlúkà, ó ti yó, ó ti ṣe millionaire o. Yorùbá nìyẹn for you. Ẹ jẹ́ káyọ̀ dẹ̀ fẹ́ fún mi ní nǹkan, mi ò ní ₦5,000 dání sákàn. ₦5 mi ní, not 5,000. Ọmọ Yorùbá ẹgbẹ́ mi ló pé pé má fọ Ọmọlúkà jáde. À, Ọmọlúkà ṣe mílíọ̀nù ẹ̀kọ́ wo bẹ́ẹ̀, ó ti lówó, owó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ti rọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ yìí, tí yín ni kẹ́ ẹ jábọ́. Continue. Ẹ̀san máa ké, oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, máa jèrè iṣẹ́ ọwọ́ mi, ìwọ náà jèrè tirẹ̀. Mi ní jẹṣẹ́ ẹ̀, ò ní jẹ tèmi, tèmi ni màá jẹ, tiẹ̀ náà ni wàá jẹ. Bí program yìí kò ní ju bẹ́ẹ̀ lọ fèmí. Ọmọlúkà ni mò ń jẹ́. God bless you. Kọ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìwọ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, 07046092484. Màámi Bùnmi wá, I trust you. Mo sọ náà, mo ní tí bá ní kí màámi fún mi ní money gun, wọn á gbé money gun wọlé. Ẹ dẹ̀ surprise mi, ẹ jọ àwọn yàmàyàmà kan, ẹ jọ wọn lójú. Ó gbé fún yín màmá, èèyàn lẹ́yìn jọ màmá, adùnbárìn máa tòṣì. Màámi, ojú ò ní tì yín. Láti ìgbà tí mo ti ń bá, láti ìgbà tí mo ti ń bá, láti ìgbà tí mo ti ń bá ẹ̀rìn, mo ti ṣoríire. Àti ìgbà tí mo ti ń bá ẹ̀rìn, mo ti dọ̀lọ́lá. Màámi Bùnmi wà, èèyàn tèmi, ojú òní tiẹ̀ o, ọ̀tá òní yọ ẹ o, màmá mi Bùnmi wà nù o. Láti ìgbà tí mo ti ń bá, tìgbà tí mo ti ń bá, àti ìgbà tí mo ti ń bá ẹ̀rìn, mo ti ṣoríire. Àti ìgbà tí mo ti ń bá ẹ̀rìn, mo ti dọ̀lọ́lá. Bless you, my mommy. Kò ní bàjẹ́ fún yín. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kí ló ń wò? Má ranjú mọ́ mi. Ìwọ nìkan ṣé ó kì í rọ́ lọ́wọ́ sójú ni? Ṣé kì í rọ́ lọ́wọ́ sójú ni? Ẹ má ranjú mọ́ mi, ẹ má ranjú, ẹ má gbà mọ́ mi mọ́. Màá mi Bùnmi wá, ẹ má gbà lọ́wọ́ mi. Màá mi Bùnmi wá, Yẹtí Queen, ẹ lè gbà wọ́n lọ́wọ́ mi. Ọlọ́run fi wọ́n kẹ́ mi ní. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ní ẹ wá omi tí ìrówó síkì Easter o, ẹ fowó síkì ránṣẹ́ o. Ẹ má jà kàn mọ́ kó dọjọ́ ọdún ká máa ká wá wá gàrí o. Èyí ni wọ́n ní ká má jẹran o. Àìsí ìjẹ mọ̀lú àṣàpẹ̀dìyẹ, bó tiẹ̀ jẹ́ ó lè àṣàpàjẹ. Ẹ fi nǹkan ránṣẹ́ sọmọ lúkà o. Ó péjọ lé o, mi ní jalè, èsì ní lùyàn jìbìtì o. Èrí mi ò ní jẹ́ o. Ọlọ́run abùkún yẹn, Ọlọ́run àgbọ̀wọ́ yín sókè. Ẹ ti lákàntì mi dání, ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ní ẹ béèrè nọ́mbà mi ni mo pèsè yẹn, ẹ send ẹ̀ síbẹ̀. Ó kéré ní sọ̀yàn á dáhùn. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.